Èèyàn ni Mallam Yusuf Adépọ̀jù, kì í tẹ̀gàn kọ́ tí ẹ̀ kọ́ pélé ìbá sọ wọn ní Mallam fáìlì tó kó sọ́dọ̀ ọ̀pọ̀ ní máa ń ṣe kínní mú ẹnìkan wá tí Mallam rán lẹ́wọ̀n mọ́ wá. Bí Mallam ṣe tónú ayé, bí Mallam ṣe mọ̀nìyàn tó, àwa tá a já mọ́ nǹkan kan yìí tó jẹ́ pé orí ọ̀fẹ́ Ọlọ́run là ń jẹ, táwa náà ń gbàdúrà pọ̀ lóṣù káwa náà jẹ́ nǹkan lọ́la. Kò fẹ́ sí nǹkan tá a lè gbà lọ́wọ́ Mallam bá ṣe kéré mọ́ ẹ̀ tó jẹ́ pé tá a bá pe Mallam pé Mallam ẹ dákun ọ̀rọ̀ yìí ẹ̀ mọ̀já sí báyìí, tí wọ́n bá níta ló ní ẹ̀mí ìdáríjì jù láyé, tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣe sọ́ọ̀rì ó tó, even kò jẹ́ pé millions of naira ó ní Mallam ti ná lórí case, tẹ́ ẹ bá ṣe sọ́ọ̀rì ó ti tó Mallam. Mo confirm pé Mallam èèyàn Ọlọ́run ní, èèyàn gidi ni. In fact, èèyàn bí yín ọ sọ wọ́n. Mallam Yusuf Adépọ̀jù ọmọ wọn nílòbù. Mo gbogbo ohun tẹ́ ẹ máa ń sọ, tẹ́ ẹ máa ń tẹnu mọ́ pé ẹ mú ẹnìkan wá tí mo rán lẹ́wọ̀n. Wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ captain gan pé bó ṣe rí bó ṣe rí rí pé captain lọ sọ fúnra rẹ̀ pé òun ṣe báyìí. Tí ẹ bá sì sọ pé òun wà guilty níwájú ilé ẹjọ́, kò sí nǹkan kan, adájọ́ dájọ́ ni. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, àìmọye àwọn èèyàn àtẹni tó jẹ́ mùsùlùmí àtẹni tí ò jẹ́ mùsùlùmí tó ti ṣẹ̀ Mallam Yusuf Adépọ̀jù, ẹ̀bẹ̀ náà ni ó parí rẹ̀. Sáà ti bẹ Mallam kí Mallam má bínú, ó ti parí. Ẹ̀yin mùsùlùmí, ẹ máa take it easy fúnra yín, ẹ dákun. Ó ń ṣẹ̀ṣẹ̀ mélòó ní rárá wọn lẹ́wọ̀n, ó ń ṣẹ̀ṣẹ̀ mélòó ní ṣerú èyí fúnra wọn, kírísítẹ́nì mélòó ní ṣerú rẹ̀ fúnra wọn. Kò síbi tí ò sí o, kò síbi tí ò sí. Àmọ́ ẹ̀sìn yín mo rí i pé ó unite yín gbogbo orú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lọ. Ṣebí lọ́dọ̀ tiwa, a ní Pentecostal, a ní ìjọ Àgùdà, a ní Baptist, a ní kinní kan, a ní gbogbo ẹ̀. Àwa kan a lè wọ bàtà, àwa kan lè má wọ bàtà, àwa kan máa ń wọ uniform, àmọ́ wọ́n sọ funfun, àwọn kan è wọ̀, àwa kan máa ń ṣe gbogbo ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ náà. Ọ̀dọ̀ tiyín gbogbo kan tẹ̀ ń ṣe ojú kan náà ló wà. Ó yẹ ká mọ̀ pé àwọn bàbá bàbá ó ti dá sọ̀rọ̀ yìí, táwọn bàbá bàbá yín sọ̀rọ̀ ó yẹ kẹ́ ẹ máa gbọ́. Ó dùn mí gan o, ó dùn mí gan, in fact ó dùn mí gan. Inú àwọn obìnrin nílẹ̀ Yorùbá, ẹ fẹ́ pẹnu rẹ̀ mọ́ yìí, Alhaja Kaola, obìnrin wo nílẹ̀ Yorùbá ló ní gbogbo tí wúmọ̀ yìí ní? Ń sọ pé Alhaja Kaola jàre àbí wọ́n jẹ̀bi kọ́ mò ń sọ o. Àmọ́ ó yẹ kẹ́ ẹ máa wo ibi tí wúmọ̀ yìí ti wúlò fáwọn èèyàn. Ó yẹ kẹ́ ẹ wò pé iṣẹ́ dáwà kankan náà lẹ́jọ́ gbé lọ́wọ́, ẹ bá yanjú rẹ̀ túbínú bí kẹ́ ẹ parí rẹ̀. Ọlọ́run bá wa dá sí. Ẹ̀yin mùsùlùmí, ẹ má rí eléyìí bí ayọ̀ tẹ́nìkan wá sọ.